Òkú ń sunkún òkú, akásọlérí ń sunkún ara wọn, ó mà ṣe o. Ìròyìn ìṣẹ̀lẹ̀ burúkú tó gbomi lójú ẹni, ìṣẹ̀lẹ̀ àgbọ́dagbánù kan mà ló tún jáde látàgbo òṣèré wa. Àdédémọ̀lá gbọ́ pé arẹwà òṣèrébìnrin ilé wa Allwell Adémọ́lá ti jáde láyé o. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni. Pọ̀ nínú àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ mà ló ti fìdí eléyìí múlẹ̀. Gbóhun tó ṣe ni ní kàyéfì nípa ìṣẹ̀lẹ̀ burúkú yìí ni wípé fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ni fídíò tó gbé jáde gbẹ̀yìn lórí ìkànnì ayélujára rẹ̀. Ohun tó sì ń sọ níbẹ̀ ni wípé lágbára Jésù, òun ó rí òpin ọdún yìí. Tó sì ń kọ lórin nínú fídíò yìí pé ọdún yìí ò ní rí òpin ẹ̀mí òun. Ó lóun ò ní bọ́dún lọ láì mọ̀ pé ikú ti wà lẹ́nu ọ̀nà òun. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ nínú fídíò tó gbé jáde gbẹ̀yìn lórí ìkànnì ayélujára rẹ̀ yìí.
Kọrin, kọrin.
Wọ́n ní mìtì ààrẹ.
Ah, like really? Olórin tí mo torí ẹ̀ ṣe fídíò yìí náà, I don't understand. Ẹ ló kọrin o.
Láti January títí wọ December, a ò ní, a ò pẹ̀lú, kò sẹ́ni tó wà lọ́sibítù.
Princess Allwell Ẹni Ọba Kẹ́ Àpèkẹ́ Adémọ́lá sì jẹ́ èèyàn kan tó máa ń support àwọn òṣèré yòókù dáadáa. Ẹ bá tiẹ̀ lọ wo orí ìkànnì ayélujára rẹ̀, ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ fíìmù àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ ló kún orí ìkànnì náà. Nítorí pé ọ̀rẹ́ àti alátìlẹyìn ló jẹ́ fún ọ̀pọ̀ lágbo òṣèré. Má ga o, kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó. Ta ló tún wá máa ṣe ayẹyẹ ọdún 35, ìyẹn 35 years lọ́dọọdún fún wa báyìí? Nǹkan míì tó sì tún ṣe ni láàánú nípa ìtàn Allwell Adémọ́lá ni wípé òṣèrébìnrin yìí kọ̀ láti so yìgì tàbí ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnikẹ́ni látìgbà tí ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ti fò sánlẹ̀ tó kú nígbà tó kù ọjọ́ díẹ̀ tí wọ́n máa ṣe ìgbéyàwó. Fún ìdí èyí, Allwell Adémọ́lá kò fi ọmọ nǹkan kan sáyé lọ. Ibi àṣìṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó tí ì kéde ìdí tí ó fi jáde láyé tàbí ohun tó ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n ohun tó dájú ni wípé Allwell Adémọ́lá kò sí pẹ̀lú wa mọ́. Òṣèrébìnrin yìí jáde láyé lẹ́ni ọdún 43. Tọ́ ohun tó kù tá a lè sọ ni pé kọ́lọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Gbogbo ohun tó fi sẹ́yìn má bàjẹ́, kó sì bá wa dáwọ́ ikú ọ̀dọ́ dúró láàrin wa. Kọ́lọ́run sì bá wa tu gbogbo àwọn mọ̀lẹ́bí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ nínú. Pàápàá jùlọ àwọn òṣèré ilẹ̀ wa Rótìmí Sàlámì àti Bíọ́lá Adébáyọ̀, nítorí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn yìí jẹ́ sí i. Ẹ̀yin èèyàn, Allwell mà ti san gbèsè tiẹ̀, ó mọ̀ kù sí wa lọ́wọ́. Àdúrà tá a sì ń gbà ni pé kí Ọlọ́run jẹ́ kí ọlọ́jọ́ kásẹ̀ rere mọ́ wa lọ́wọ́.